Otasansan Radio and TV, a wà lórí Facebook àti YouTube. Bẹ́ẹ̀ bá ṣe ń gbọ́ wa, bẹ́ẹ̀ lẹ́ẹ̀ máa wò wá.
A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ̀ ń wò wá, tẹ̀dẹ̀ ń gbọ́ wa níkànnì Otasansan TV lórí YouTube. Eléyìí tí a tún ní ká mú wá fún yín, òun náà ni bí ọmọbìnrin gbajúgbajà tó yan eré sísá lórí ọ̀dàn láàyò, ìyẹn Tóbi Amusan, léyìí tó gba àmì ẹ̀yẹ gold níbi ìdíje eré sísá tó ṣẹ̀ṣẹ̀ parí, ìyẹn World Athletic Championship, ìyẹn lẹ́ka ti àwọn obìnrin, 100 meters ló ti gba gold yẹn. Oríṣiríṣi àwọn aláṣẹ àtolùdarí lórílẹ̀‐èdè Nàìjíríà òní wọ́n ti ń ṣe ìkíni sí ọmọbìnrin yìí, ọmọbìnrin ọdún 25 yìí, 25 years, òní Tóbi Musa, tí ó wá láti ìpínlẹ̀ Ògùn nílùú Ìjẹ̀bú Òde. Oríṣiríṣi àwọn adarí àti àwọn aláṣẹ orílẹ̀ Nàìjíríà òní wọ́n ti ń ṣe ọ̀rọ̀ ìkíni àti ọ̀rọ̀ ìwúrí fún Tóbi Amusan. Lára àwọn tí wọ́n ti kí Tóbi Amusan láti rí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Ààrẹ Muhammadu Buhari. Wọ́n ti ránṣẹ́ ìkíni sí ọmọbìnrin yìí, ìyẹn Tóbi Musa, pé ó káre o, ó kú iṣẹ́ takuntakun, ó sì kú ọmọ tó ṣe mú yangàn òní Tóbi Amusan. Bákan náà òní igbákejì ààrẹ lórílẹ̀ Nàìjíríà, Professor Yẹmí Ọ̀sínbàjò, wọ́n ti kí Tóbi Amusan wípé ó kú iṣẹ́ o, ó kú ìfọmọnìyàn ṣe, ó sì kó àṣeyọrí gẹ́gẹ́ bó ṣe ṣe àṣeyọrí níbi ìdíje àgbáyé ti Athletic Championship tó wáyé ní ọdún 2022 yìí ní ẹ̀ka ti obìnrin, 100 meters hurdles, wípé ó kárí láì, ó kú iṣẹ́ takuntakun. Bákan náà láti rí gómìnà ìpínlẹ̀ Ògùn léyìí tí ọmọbìnrin yìí ti wá gan, ọmọọba Prince Dàpọ̀ Abíọ́dún. Wọ́n ti kí Tóbi Amusan, wọ́n ti kí Tóbi Amusan pé ó kú iṣẹ́ takuntakun, ó sì kú ìfọmọnìyàn ṣe gẹ́gẹ́ bó ṣe ṣe àṣeyọrí àti àṣeyege níbi eré sísá ọ̀hún. Bákan náà la rí láti ìpínlẹ̀ Èkó, Babájídé Sanwó-Olú láti ìpínlẹ̀ Èkó, pé ó kú iṣẹ́ takuntakun, ó kú iṣẹ́ gidigidi, nítorí pé iṣẹ́ takuntakun òun náà ni ọmọbìnrin yìí ṣe, ó sì fi ẹ̀mí ìfọkànsí àti ẹ̀mí àṣeyọrí òun náà ni ó fi hàn lọ́jọ́ kó ṣe àṣeyọrí níbi ìdíje ọ̀hún. Bákan náà ni Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ni wọ́n ti ṣe ìkíni àti ọ̀rọ̀ ìkíni kú oríire fún ọmọbìnrin yìí, Tóbi Musa, gẹ́gẹ́ bó ṣe ṣe àṣeyọrí níbi eré sísá ọ̀hún. Eléyìí náà la gbọ́ látúní ká sọ fún yín o.